Obìnrin ń ṣe barber.
Lámọ́láṣọ, confam ni o.
Obìnrin ń gẹrun orí.
Lámọ́láṣọ náà ni.
Ó gbá clipper mú bọ́kùnrin ṣe ń gbámú. Àwọn style irun wo lẹ mọ̀ tẹ́ lè gẹ̀?
À ń gẹ baby boy, à ń gẹ galaxy, à ń gẹ swagger, à ń ṣe dread, à ń tint irun, à ń la parting.
Ẹ bá ṣe irun gígẹ̀ lé ní àgbà o?
Mi ì bá lè mo kọ́ náà níta. Eh, like it's so good to do what is not common among your peers, because irun gígẹ̀ kò common láàrin obìnrin, ṣàṣà làwọn obìnrin tó máa ń ṣe irun gígẹ̀, tó máa ń gẹrun. So, and it is a thing that can fetch you money. Being a lady, it's something that will attract people to you. It will attract attention. So ọkùnrin fẹ́ special attention. So the way I will handle a customer is not the way my boss will handle a customer, torí ọkùnrin lọ̀gá tèmi.
Kọ́ṣẹ́ ni àbó ti dá dúró?
Mo ṣì ń kọ́ṣẹ́, mo ti ṣe tán báyìí sá.
Ṣé ń sanwó fún ẹ lóṣù ní báyìí?
Rárá, mo ṣì ń sin ọ̀gá ní báyìí.
Ó nílé ẹ?
Alágàdá.
Ó ń gbá lágada, ó wá ń ṣiṣẹ́ barbing. School ńkọ́?
Mo wà MAPOLY sá.
Ó tún wà ní school?
Bẹ́ẹ̀ ni sá.
Jọ, kí ló lè fi bá mi support ọmọbìnrin iná? Ìgbà ló fẹ́ kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ̀?
Mo máa kúrò títí next month.
Tó bá kúrò yẹn, kí ló wá fẹ́ máa ṣe?
Tí bá kúrò nísìnyí, mo lọ kọ́ṣẹ́ ń bò mí.
Iṣẹ́ wo ló tún fẹ́ kọ́?
Iṣẹ́ barbing náà I want to Bẹ́ẹ̀ ni.
Ó tún fẹ́ kọ́ sí i? Kí lorúkọ ẹ̀?
Elizabeth.
Sọ tẹlifóònù nọ́mbà ẹ̀.
08105618790.
Elizabeth barber, obìnrin tó ń ṣe barber, ọ̀rọ̀ èmi àti ẹ̀ ó dọwọ́ yín.